TV wòsùwòbí.
Dàbí kò yọ ni èyí jẹ́ o. Bàbá ta ló sọ pé kò yọ? Bàbá ta ló sọ pé kò yọ? DJ, kí kẹ́kẹ́ DJ kó pamọ́ wọn lẹ́nu. Kẹ́kẹ́ tí kẹ́ pa bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ló ń gbé tó bá ṣojú ló dùn wọ́n ká gbà. Àmín, àmín. Olórí, olórí, kábíyèsí ń pè yín. Àmín.
Ọlọ́run àdúró tì owó ọ̀la ìlú ní ọdún tó gbàgbọ́ àpèsè ọ̀nà ẹ̀yìn kábàámọ̀ ẹgbẹ́ ìpàdé láyé. Ọmọ ọlọ́lá ńlá lè máa ní láyé. Bí ìlú ṣe dé ẹ̀ máa rí ti ń ṣe. Níwòye ọdún tó bọ̀, ọkùnrin àbúrò, obìnrin àbúrò lọ́wọ́ máa fún mi. Ẹ wá sọ̀rọ̀ ara yín lọ́rọ̀. Kò sí ọ̀tún ìjà nínú ìlú. Bí ó bá ṣe come out strong, máa ṣe ẹ̀rẹ̀ lọ́wọ́ sí Ọlọ́run ọlọ́run wà pẹ̀lú
Àmín.
Gbogbo àdúrà táwa ń gbà, màláìka iṣẹ́ mi.
Àmín, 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 ìyá mi, àmín, àmín. Àmín.
Kábíyèsí o, adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ́ dábẹ́rẹ́, káwọn olórí máa ṣiṣẹ́ ìbí láàfin mẹ́kọ̀mọ̀bí, ọmọ ọlọ́fin àjáyè, ọmọ ọ̀tà mẹ́ta.
Face TV wòsùwòbí.